Ọba tí ò dójú àdúrà ti wá.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún níbi ìṣínú ààwẹ̀ náà pẹ̀lú àwọn àjọ ìmáàmù àti àlfàá ní ìpínlẹ̀ Ògùn fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí àjọ náà fún akitiyan tí wọ́n ń ṣe láti tún ayé àwọn ọ̀dọ́ ṣe ní ìpínlẹ̀ yìí kúrò nínú àwọn ìwà àìbójúmu. Gómìnà wá ṣèlérí láti rí i pé òun kọ́ ọ́fíìsì tó bójúmu fún àwọn ẹlẹ́sìn kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti ní ìgbàgbọ́ wípé ọjọ́ ọ̀la yóò dára ní orílẹ̀-èdè Nàìjíríà àti wípé òun ní ìgbàgbọ́ nínú akitiyan ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí i pé wọ́n ṣe àtúnṣe àti àtúntò sí orílẹ̀-èdè yìí tí yóò fi dára.
Mo fẹ́ rọ̀ wá pé kí a túbọ̀ ní ẹ̀mí sùúrù, ká túbọ̀ ní ẹ̀mí àfimọ́ra. Ọlọ́run fẹ́ kí àti Christian àti Muslim, kí gbogbo wa ká túbọ̀ kún fún àdúrà ní àsìkò yìí.
Gómìnà ṣèlérí wípé òun ò ní káàárẹ̀ nípa ìpèsè àwọn amáyédẹrùn fún àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn nípa ṣíṣètò àwọn ètò ìrànwọ́ lóríṣiríṣi ní ẹ̀ka ètò ọrọ̀ ajé. Ó fi ìdánilójú hàn wípé ìṣàkóso òun láìpẹ́ ni yóò máa ta ìrẹsì ní ìwọ̀n ìdá 50 sí iye tí wọ́n ń tà á àti wípé yóò bẹ̀rẹ̀ nípa àwọn òṣìṣẹ́ ìjọba. Bákan náà ni àwọn tó ní ìpèníjà ara yóò máa gba ìrẹsì náà lọ́fẹ̀ẹ́. Ó fi ìdánilójú hàn pé ìgbìmọ̀ kan yóò di gbígbé kalẹ̀ fún eléyìí. Nígbà tó ń fèsì, akọ̀wé àjọ àwọn ìmáàmù àti àlfàá ní ìpínlẹ̀ Ògùn, Tajudeen Adéwùmí, gbóríyìn fún gómìnà fún oríṣiríṣi akitiyan rẹ̀ àwọn ètò lóríṣiríṣi. Ó wáá dúpẹ́ lórúkọ ẹgbẹ́ náà wípé àwọn kò ní káàárẹ̀ nípa títẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún àṣeyọrí ètò ìjọba tó wà lóde. Bákan náà ni àkànṣe àdúrà wáyé fún ìṣọ̀kan, àlàáfíà àti ìlọsíwájú ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.